Àwọn tí àwọn ọlọ́pàá tó ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí adigunjalè, wọ́n ti pa gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn ní ìyún arábìnrin Kìtàn Oyèsíkù. Wọ́n pa á mọ́nú ilé ẹ̀ lọ́jọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 21 nínú oṣù kẹfà ọdún yìí, the 21st of June 2026, tó sì jẹ́ pé di àsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí ìní àwọn agbófinró iná sì wà lẹ́nu iṣẹ́ láti rí àwọn tó ṣe ikú pa gbajúgbajà obìnrin sọ̀rọ̀sọ̀rọ̀ náà láti rí wọn mú. Bí wọ́n bá ń sọ̀rọ̀ ọ̀kan pàtàkì lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orí tẹlifíṣàn ní ìpínlẹ̀ Ògùn, ọ̀kan pàtàkì ni arábìnrin Kìtàn Oyèsíkù. Bẹ́ẹ̀ ni ló jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba ìpínlẹ̀ Ògùn, ìyún Ògùn State Television. Bẹ́ẹ̀ ló jẹ́ pé nígbà tí ó fi ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ tẹlifíṣàn Ògùn State TV tí wọ́n ń pè ní OGTV, Àǹtí Kìtàn ni wọ́n máa ń pe obìnrin náà, tó sì jẹ́ pé oríṣiríṣi àwọn ètò ni wọ́n máa ń darí lórí tẹlifíṣàn ìjọba ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n lọ́dún díẹ̀ ó ní obìnrin yìí ló fẹ̀yìntì o. Bóyì tí wàá fẹ̀yìntì kò jẹ́ kí àjọṣepọ̀ àárín òun àti àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ẹgbẹ́ àti àwọn ẹgbẹ́ oníròyìn tí wọ́n ń pè ní Nigerian Union of Journalists, kí àjọṣepọ̀ wọn kò jẹ́ kó bàjẹ́, nítorí pé ó sì ń ṣe ẹgbẹ́, ó ń lọ sípàdé, ó sì ń bá gbogbo àwọn èèyàn, ó ń bá wọn sọ̀rọ̀ bó ti tọ́ àti bó ṣe yẹ. Ṣá o, lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní ìròyìn ìbànújẹ́ jáde nígbà tí àwọn tí wọ́n pè ládìgunjalè tá lọ ká Kìtàn, tí wọ́n lọ ká mọ́ ilé ẹ̀ tó wà lágbègbè Ìyànà Agodo, ìyẹn ní ìlú Kọbapẹ́ nítòsí ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, tó sì jẹ́ pé níṣe ni wọ́n pa tí wọ́n tó pa ẹ̀ṣọ́ ààbò tó wà nílé ẹ̀. Kódà lẹ́yìn ìgbà tí wọ́n pa obìnrin tán ni wọ́n tún gbé mọ́tò tó wà nínú ilé ẹ̀ tí wọ́n gbé sá lọ. Ṣá o, ṣé kò tiẹ̀ sẹ́ni tó mọ̀ pé irú nǹkan báyìí ń ṣẹlẹ̀? Àwọn ará ṣọ́ọ̀ṣì Kìtàn ni wọ́n ṣàkíyèsí pé wọn ò rí ní ṣọ́ọ̀ṣì. Bẹ́ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pe fóònù ẹ̀ láti béèrè ìdí tí ò fi wá, ìyẹn lọ́jọ́ Sunday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí. Ṣùgbọ́n nígbà tí fóònù náà dún títí tí wọn ò rí kí Kìtàn kó gbé ìpè ẹ̀, ẹni wọ́n yan àwọn kan láti lọ wò nílé láti béèrè nǹkan tó ń ṣe. Àwọn tó sì lọ sí ilé ẹ̀, níṣe ni wọ́n kọ́kọ́ bá ẹ̀ṣọ́ ààbò ẹ̀ nínú àgbàrá ẹ̀jẹ̀ tó ti kú sílẹ̀. Eléyìí ló ṣe wọ́n kàyéfì láti sáré wọnú ilé láti wo Kìtàn fúnra ẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n yóò wọnú ilé, inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n bá obìnrin yìí. Àwọn èèyàn yìí náà ni wọ́n fariwo bo ẹnu tí wọ́n ké sí àwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá tó fi ṣe àbẹ̀wò sí ilé, tí wọ́n sì rí i pé àwọn tó ṣiṣẹ́ ọ̀hún wọ́n ti gbé mọ́tò ẹ̀, wọ́n tún ti gbé sá lọ. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tí wọ́n fi síta, ẹni wọ́n ti jẹ́ kó di mọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà, àti pé láìpẹ́ láì jìnnà ènìyàn ọwọ́ àwọn yóò tẹ àwọn oníṣẹ́ bíi tó ṣiṣẹ́ ọ̀hún.